Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Ẹ dákẹ́, bá ń gbóhùn sókè dáadáa. Ẹ ṣe, ẹ kú ojúmọ́.
Àwa nìyẹn sà.
Ọ̀dọ̀ ta lẹ wà?
Ọ̀dọ̀ Mr. Adéròjú ni mo wà sà.
Ọ̀dọ̀ Adéròjú ọmọ Ògúndìran.
Bẹ́ẹ̀ ni sà.
Ìyàwó, wàhálà tó ṣẹlẹ̀ láàrin yín àti ìyàwó yín yìí.
Bẹ́ẹ̀ ni.
Níbo lẹ ti pàdé ìyàwó yẹn?
Ẹ ṣeun sà lóòtú. Nígbà tá a máa pàdé ara, Abẹ́òkúta ni mo ti pàdé ẹ̀. Èmi ń ṣiṣẹ́ l'Àbújá. So tí n bá wá sílé lọ́dọ̀ àwọn parent mi, tí n bá wá sílé lọ́dún lẹ́ẹ̀kan lọ́dún ní December, màá la fi mọ́ra. So ìgbà tá a dẹ̀ mọ́ra tán tí a dẹ̀ ń bá eré ìfẹ́ wa bọ̀. So along the line, mo ṣáà fi mú lọ sílé lọ́dọ̀ wọn parent wa pé mo rí ẹni yìí o, mo fẹ́ fẹ́ o. Nígbà yẹn náà dẹ̀ ní àwọn náà ti bímọ kan sẹ́yìn sílẹ̀ tó ń tọ́ lọ́wọ́. Èmi náà ti bímọ kan. So tá a dẹ̀ ti jọ ṣàlàyé fúnra wa pé a ti jọ bímọ rí ká tó bẹ̀rẹ̀ ìrìnàjò yẹn sà.
Lẹ́yìn irú ìgbéyàwó wo lẹ ṣe?
A lọ sí registry, a dẹ̀ ti ṣe church wedding.
Ẹ lọ registry.
Bẹ́ẹ̀ ni sà.
Ìgbéyàwó yín yẹn, ó tó ọdún mélòó?
Tí gbogbo wàhálà yẹn fi bẹ̀rẹ̀.
Kí wàhálà yẹn tó bẹ̀rẹ̀.
Kí wàhálà tó bẹ̀rẹ̀.
Bí ìgbà ó tọ́dún mélòó tí wàhálà yẹn fi bẹ̀rẹ̀?
Kò tó ọdún 3.
Ọmọ mélòó ló bí fún yín?
Ọmọ kan ló bí nígbà yẹn tó àtàbújá. Nígbà tí wàhálà yẹn bẹ̀rẹ̀, mo relocate wá sábẹ́òkúta.
Kí ni wàhálà tó kọ fún yín l'Àbújá?
Wàhálà tó wọ́ fún mi l'Àbújá ni pé ẹjọ́ pé mo ń fún lówó oúnjẹ kò tó. Oríṣiríṣi àwọn nǹkan tó ṣáà ń ṣẹlẹ̀ ló ṣáà máa jà bí kò bá mi jà. Fẹ́ kí a máa máa pọ̀n family kìíní, family kejì. In fact, ìgbà tó bímọ, ọ̀hún ló bímọ sí. Ìgbà tó bímọ, àwọn mummy ẹ̀ wá. Mummy ẹ̀ wá sọ̀hún náà, oríṣiríṣi àwọn nǹkan kan ló ń ṣẹlẹ̀ nígbà yẹn náà tó ṣáà, ìgbà tó ń ṣáà kí wàhálà yẹn ṣáà sùn mí ṣá. Pásítọ̀ tá à ń lọ sí church ẹ̀ l'Àbújá yẹn fúnra ló pè mí pé ó dẹ́ pé kò lè bí ẹ̀ pẹ̀lú bíbá tí mo wà ní. Pé bí a ti bá kí n try àti relocate, pé tó bá relocate sí Abẹ́òkúta padà, pé bí a ọkàn á balẹ̀ ló fi jẹ́ kí n gbìyànjú. Ìgbà tá a fẹ́ relocate gan, oríṣi àwọn gbogbo àwọn ẹrù tí mo ní, mo láti máa tà on option ni. Torí mi ò plan ẹ̀ nígbà yẹn. Kó tó di pé mo fi padà sí Abẹ́òkúta ní time tó ń ṣe subsidy ni mo padà sí Abẹ́òkúta.
Ìgbà tẹ dé sábẹ́òkúta, ibẹ̀ ẹ wá lọ rẹ́ǹtì ilé.
Bẹ́ẹ̀, nígbà tá a dé sábẹ́òkúta, ìgbà tá a dé nígbà yẹn mo wá lọ rẹ́ǹtì ilé. Ìgbà tá a kọ́kọ́ dé gan, kò sówó àti gbalé. Ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ la dé sí ní Bodolúdé. Bí ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ tá a dé sí gan, pé mi ò tí ì rí iṣẹ́ tí wọ́n máa ṣe, ó tún sì ń fún mi wàhálà bẹ̀ tó yẹ ká ẹ̀gbọ́n lè ṣẹlẹ́rìí sí àìmọye ìgbà tó tún bá mi jà nínú ilé ń bẹ̀. Tó yẹ kí màá máa ronú tí ẹ̀gbọ́n máa máa sọ pé Lọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ nínú ilé tá a jọ ń gbé bẹ̀ torí flat lẹ̀gbọ́n ẹ̀ kọ́.
Lọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀.
So from there, ẹ̀gbọ́n ẹ̀ gan ló bá mi get iṣẹ́ tí mò ń ṣe, tí mo ti ń kọ́ sí ṣọ́ọ̀bù pé ká lè fi rówó tujọ, ká lè lọ gbálé ti tara wa. Kó yẹ kí a lọ gbálé sí Àgọ́ Ọ̀kà. Ibi iṣẹ́ yẹn tí mò ń ṣe lágọ̀ọ́ Ọ̀kà yẹn náà, òun náà ló tún wá bá mi jà ń bẹ̀. Tó ní mò ń fẹ́yàn nínú hòtẹ́ẹ̀lì tí mo ti ń ṣiṣẹ́, tí obìnrin yẹn fi sack mi. Kí ló yẹ kí mo ṣe wá kúrò nílé, tí mo ṣe ń lọ wá another thing láti ṣe.
Irú iṣẹ́ wo lẹ̀yin kọ́ gan tààrà?
Tailor ni mo kọ́ sà.
Ẹ dẹ̀ ń ṣe tailor yẹn di sí i?
Bẹ́ẹ̀ ni sà.
Iṣẹ́ wo ni ìyàwó yín kọ́?
Ó lọ school ní Òjèrè, but kò ṣe tán. But now Kò parí OND.
Kò parí ND. OND,
OND, kò parí ẹ̀ lójèrè. So kó tó di pé a fi mọ́ra. So lẹ́yìn ìgbà tá a dẹ̀ mọ́ra tó dẹ̀ padà sí Abẹ́òkúta, bí ó ń teach ní àwọn private school. Iṣẹ́ tó ń ṣe nìyẹn.
ND ò parí ní OND, ó máa ń teach. Àṣírí àwọn private school náà lẹ tún rí yẹn. Èèyàn tí ò parí, tí ò ní OND, kò ṣe tán. Alábọ̀ ẹ̀kọ́ tó tún kọ́ àwọn ọmọ ọjọ́ ọ̀la wa sẹ́yìn náà ti ń rí. Ọ̀dà ẹ̀yìn, báwo ni ó wá fi di pé ẹ dé ẹ̀wọ̀n?
Ẹ ṣé olóòtú. Nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, lẹ́yìn ìgbà tí ó bẹ̀rẹ̀ sí dà mí láàmú tí a tún Àgọ́ Ọ̀kà tá à ń gbé, tó yẹ kí nígbà yẹn iṣẹ́ tí mò ń ṣe, ó ti dá mi dúró bẹ́ẹ̀. Nígbà tó ń lọ bá mi jà lótẹ́ẹ̀lì yẹn, fúnra hòtẹ́ẹ̀lì yẹn ló pè mí pé Ṣọlá lọ́mọ mi sí lótẹ́ẹ̀lì yẹn pé Ṣọlá, òun like ẹ o, òun like service ẹ o. Tó nígbà tí mo bẹ̀rẹ̀ sí yan ẹlẹ́bẹ̀ sí ọ̀gá yẹn tí ó pọ̀, ló ní pé òun ò lè gbà mí padà, pé fúnra ìyàwó mi ló wá bá òun pé òun ò gbọdọ̀ gba ọkọ òun síṣẹ́ mọ́. Wọ́n ní ọkọ òun máa ń bá obìnrin sọ̀rọ̀ ní hòtẹ́ẹ̀lì, obìnrin máa ti ń bá a ṣeré jù, pé so òun ò dẹ̀ nífẹ̀ẹ́ sí, pé so ìdí nìyẹn tóun fi lè gbà mí padà síbi iṣẹ́ mọ́. So mo láti bẹ̀rẹ̀ sí hustle káàkiri láti lè lọ mọ bí mo ṣe máa ṣe kí n lè restore iṣẹ́ mi padà. From there, mo locate àǹtí mi kan ní Adígbẹ̀ tí mo ti mọ̀ pé ó di pé mo travel lọ sí Àbújá.
Àwọn mo ṣe wọ́n lọ bá ṣe stylist padà ní nǹkan tí mo ti ṣe rí tẹ́lẹ̀, tí mo ti dọ̀gára mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kí a ti ta gbogbo oníṣẹ́. Mo ṣe lọ bá wọn ṣe stylist padà, tí mo ṣe abẹ̀rẹ̀ sí ra gbogbo oníṣẹ́ mi ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan, tí mo fẹ́ padà di tailor yẹn padà ládìgbẹ́ padà.
Ok, ìgbà tí báwo ló ti wá gbé yín dé tó fi dèrò ẹ̀wọ̀n? Ẹ̀ ní sẹ́wọ̀n mọ́ lágbára Ọlọ́run.
Àmín Olúwa. Ní tó fi dèrè wọn ni pé nígbà tí wàhálà yẹn pọ̀, tí mo ti ń rí àwọn àpẹẹrẹ oríṣiríṣi, àjọ máa wà nílé, bí kò máa ó bí kò dẹ̀ yé bí kò máa yàn àlè, ó ń yàn àlè ní tí mo mọ̀ dáadáa tó dá mi lójú. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí ṣàkíyèsí àsúnmọ́ra àsúnmọ́ra, mo ti ń jẹ́ kó limit láàrin mi àti ẹ̀, tó di pé tí n bá sábà ṣe oúnjẹ sílé, ó lè má jẹ oúnjẹ yẹn. Ìgbà mi tí ó bá ṣe ó lọ́ mi, tí n bá fún lówó, kò ní ṣe oúnjẹ. Ó ṣá oríṣiríṣi wàhálà ló ṣà ń ṣe débi pé ẹni tí ó torí ẹ̀ kúrò ní Adígbẹ́ yẹn gangan gangan gan tó gbalé fún, mo mọ ẹni yẹn, ṣùgbọ́n lábẹ́ bó ṣe lè wọ́n àti mi ò sì lè dárúkọ ẹ̀ báyìí.
Ẹ má dárúkọ, ẹ má dárúkọ.
Mo mọ ẹni yẹn, ẹni yẹn ló lọ bá gbalé sí Sàràkí. Gbogbo ẹni mo mọ̀, bọ̀ tèmi ṣe bẹ́ẹ̀ kémi ò mọ̀. Gbogbo ayé tí mo ti ní kí nǹkan yẹn ṣẹlẹ̀, màá máa fi kẹ́wọ́ pé mo fẹ́ ṣiṣẹ́ ní ṣọ́ọ̀bù, mi ò wá sunlé déédéé. Ìjọ tọ̀rọ̀ yẹn máa ṣẹlẹ̀, àwọn aráalé ló pè mí pé ìyàwó mi ti pack ẹrù kúrò ní ilé tí à ń gbé o. Gbogbo ẹrù pátápátá àti gbogbo àwọn nǹkan electronics àti gbogbo ẹrù wedding wa pátápátá ló pack lọ, àtàwọn ọmọ, ló fi ẹrù mi sílẹ̀. So after ìgbà tó lọ, mo lọ sọ fún àwọn parent ẹ̀ pé ìyàwó mi ti kó ẹ kúrò lé o láti gbá bí ọ̀sẹ̀ 3 mi ò rí. Lọ́sẹ̀ wàá pè lọ́dọ̀ wọn yẹ, ó dá wọn lóhùn lórí fóònù. Ìyá wa bẹ̀rẹ̀ sí máa bẹ̀ mí jọ yẹn pé kí n ní sùúrù, pé wọ́n máa yanjú ẹ̀, pé kí n lọ kó lọ bá nílé tó ń gbé, àwọn á pè wá tẹ́ tọ́wọ́n ẹgbẹ́ bá ti dé. Mo wá sọ fún wọn pé ó ti ṣe ẹlẹ́ǹkìní, ẹlẹ́ǹkejì, ẹlẹ́ǹkẹta lélẹ̀, mi ò mọ ibi tó ti rówó tó fi gbalé, èmi kọ́ mo dẹ̀ gbalé fún un, so a lè jọ gbé dáàmì kí n máa ti àlejò fẹ́ra mọ́ nìyẹn. Ibi tá a ti bẹ̀rẹ̀ nìyẹn. Lẹ́yìn ìgbà tí gbogbo wa láyé ṣẹlẹ̀, tí family wa tọ́ dẹ̀ bẹ̀rẹ̀ Ọlọ́run, tí mo sọ pé mi ò lè fẹ́ mọ́, ibi lẹ́yìn ìgbà ni wọ́n gbé mi lọ sí kóòtù, ìyẹn wọn àti yẹ.
Ṣé human rights wọ́n kọ́ gbé yín lọ o?
Ọkọ̀ gbé mi lọ sí human rights.
Láti human rights wọ́n ti send lọ sí court.
Láti human rights lọ ti gbé mi lọ sí court. Láti court ló ti dọ̀rọ̀ prison lórí ọ̀rọ̀ owó oúnjẹ, kò ṣọ̀rọ̀ owó oúnjẹ mo.
Báwo ni wọ́n ṣe sọ̀rọ̀ owó oúnjẹ tó fi di pé wá di prison?
Wọ́n ní kí n máa san oúnjẹ ọmọ ẹ̀ ní ọdún yẹn lọ́hùn, wọ́n ní kí n máa fún wọn méjèèjì ní 8,000.
Lóṣù?
Lóṣù. Nígbà yẹn dẹ̀ nìyí, kó tó di pé ìgbà tán adájọ́ máa dá ẹjọ́ yẹn, gbogbo bí oṣù 5, bí oṣù 4 tó ti kúrò nílé, kó tó di pé a bẹ̀rẹ̀ sí wá sí court, wọ́n gba date yẹn kí mo gbọ́dọ̀ tún san owó yẹn, ló fi jẹ́ káwọn owó yẹn ṣẹ́jọ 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 sí mi lọ́rùn. Gbà yẹn mo ṣáà ń gbìyànjú, mo lọ sọ gbogbo òwe tí mo fi ń san owó ńgbà yẹn wà lọ́wọ́ mi tó lè jẹ́ bí ẹlẹ́rìí receipt tán fún mi. Mo wá san owó yẹn kú 30,000 níjọ́ yẹn. Bá ṣe wá dé kóòtù, ló ṣáà bẹ̀rẹ̀ sí bá wọn fa wàhálà kóòtù pé òun fẹ́ sanwó kinní kan, òun fẹ́ sanwó school, òun fẹ́ ṣe gbá kan, àfi kó òun gba 30,000. Tó bá ti gba 30,000, òun ò gbà, kọjá bá mi, kọjá bá òun ṣé kí n gba owó yẹn. Ìjọ yẹn gan tí mo tọ́ máa gbé mi lọ sí prison, mo tún sì fún wọn ní 8,000 lórí counter ní kóòtù ìjọ yẹn tí mo fún wọn welfare yẹn. Ó gba gbogbo owó yẹn àti tí mo ti san tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó gbà. Bó ṣe gbà tán, ojú ẹ̀ lọ ṣe ń kó handcuffs mi lọ́ba tó ṣe sọ pé tí wọ́n bá ti parí case yẹn, tí wọ́n bá ti lè rẹ̀ tó máa kó wá. Ìgbà tí máa fi pèèyàn kan pé kó bá mi wá 10,000 látàdígbẹ̀ wá sí Ìṣàbọ̀, ó ti late. Ojú ẹ̀ lọ ṣe ń kó handcuffs mi lọ́tọ̀ bó ṣe gbé mi lọ sí prison yẹn. Mo lè lọ́jọ́ 3 níbẹ̀. Lẹ́yìn ìgbà tí mo lọ́jọ́ 3 níbẹ̀, lọ́sẹ̀ wá lọ wọn parent ṣẹ̀ bá mi sáré owó káàkiri níta, 30,000 tí mo san, lọ́sẹ̀ wá ṣí mi sílẹ̀.
Ọ̀dà, ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé ègùn kan ò ná ègùn, pé wọ́n kàn á fi fọ́tò kan hàn àwọn parent yín.
Bẹ́ẹ̀ ni.
Báwo ni tègùn yẹn ṣe jẹ́?
Bẹ́ẹ̀ ni olóòtú. Lẹ́yìn ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, tọ́rọ̀ tí kóòtù yẹn ṣẹlẹ̀, tí ọtí mi mọ́lé tọ́ sí mi lẹ́tàn, lẹ́yìn ìgbà yẹn a tún wá ń wá bí ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta. Àṣé ó ti wà nínú oyún, ó ti fẹ́ ọkọ mi. Èmi wá insist nígbà yẹn pé tí ń mú ẹ tí ó ti nọ́kọ mi, tí ò dẹ̀ kó àwọn ọmọ mi fún mi, mi ò ní owó kankan tí máa lọ san sí kóòtù mọ́. Òun náà wà yanjú mọ́, àti wẹ́fì àti kóòtù kò lọ mọ́ nígbà tó ti wà nínú tó yún ẹ tí inú ẹ̀ ti ga. So along the line, after 2 years tó bímọ yẹn, mo kàn sọ́nlẹ̀, mo kàn rí call lára olórújọ́ kan ni mo wà ní ṣọ́ọ̀bù, mo sùn. Bóyá pè mí nìyẹn pé èmi láti ọjọ́ yìí èmi ò dá sọ̀rọ̀ àwọn ọmọ kìnnì kan kìnnì kan, nǹkan tó ju tèmi bá ti rí ẹ̀ka faramọ́, gbogbo àwọn family ọ̀tá tèmi, gbogbo wọn máa parẹ́ ni. Àṣé kó tó tó gbà yẹn, kó tó pè mí lóru yẹn, òun àtẹ̀gbọ́n tó ń jẹ́ Akin Ògúnúbi, òun àti ẹ̀ ti lọ sí ọ̀dọ̀ dájú wa lọ́bà, tí wọ́n ti lọ kalẹ̀ pé òun máa pa gbogbo family wa run. Eegun kan báyìí tí ó ń bá wọn ṣiṣẹ́, ìyẹn ń ṣiṣẹ́ onígi, àwọn tó máa ń kó igi láti sawmill nínú igbó lọ sínú sawmill ní iṣẹ́ tí eégún yẹn ṣe. Mi ò mọ bí tóun àti ẹ̀gbọ́n ẹ̀ ti rìnà pàdé ní second born wọn. Mi ò mọ bí tó ti rìnà pàdé. Ọkùnrin nìyẹn, officer kínní nìyẹn ń ṣe, àwọn tó ń ṣe warder, Officer, warder officer ló ń ṣe. Mi ò mọ bí tó ti jọ pàdé tó fi wá kó fọ́tò wedding wa fún yẹn pé àwọn family yìí pé ṣó mọ̀ wọn lọ́nà ọba ló ń gbé, pé kó bá wọn wá wọn, pé àwọn fẹ́ ṣe ọ̀tá wọn léṣe, kó àwọn fẹ́ pa family yẹn run. Bí orí ló wá ti ègùn yẹn tó fi wá kó fọ́tò lọ bá daddy wa nílé. Ló ìjọ tí yẹn gan máa kó fọ́tò lọ gan, kò tún ṣojú mọ́mọ́, òru ni alẹ́ tí gbogbo lé ti sùn ìyẹn kó fọ́tò lọ. Ló pe daddy wa jáde pé ṣó mọ àwọn tó wà nínú fọ́tò yìí ni wọ́n. Daddy wa ń bè lọ́wọ́ pé látọdún tí wọ́n ti wà lọ́ba yìí, tí wọ́n ti ń ṣiṣẹ́ onígi lọ́ba yìí, ṣé ò mọ ẹni tó wà nínú fọ́tò yìí ni? Ọmọ yìí àkọ́bí àwọn ni, ìyá ẹ̀ lélẹ́yìí, èmi ni bàbá ẹ̀ lélẹ́yìí, èmi tí mo jẹ́ bàbá ẹ̀ ni mo dúró yìí, àwọn àbúrò ẹ̀ lélẹ́yìí, kí ló ṣẹlẹ̀? Ní ègbé wọn sọ fún wọn pé èèyàn kan náà kọ́ súnmọ́ àwọn kan tó wọn bá tọ́wọ́n jọ máa ń ṣiṣẹ́ onígi ló sọ pé kọ́ bá wọn wá, kọ́ bá wọn da kọ́ yẹn family ẹ̀ láàmú, kọ́ bá wọn ṣe family ẹ̀ léṣe, pé nítorí pé kò tọ́jú àbúrò àwọn. Daddy wa dẹ̀ bẹ̀, ó dẹ̀ bẹ̀ yẹn títí pé kí yẹn kó fọ́tò wá, ìyẹn ò kó fọ́tò wá títí títí ìjọ́ kejì, ìjọ́ kẹta kó tó ṣèwà lọ fi àwọn vigilante gbé yẹn láti bẹ̀ ló di ọ̀dọ̀ wọn SARS ní lọ́bàdà Nígbà yẹn lọ́hùn.
Àwọn SARS nígbà yẹn lọ́hùn. Ìgbà tẹ́ wá débẹ̀, ẹ lọ́dọ̀ àwọn SARS nígbà yẹn lọ́hùn, kí ló ń ṣe?
Ìgbàtà dọ́dọ̀ SARS níbẹ̀ yẹn níjọ́ yẹn lọ́hùn, ààrẹ òun àti ẹ̀gbọ́n ẹ̀ wọn ò yọjú. Ìjọ́ kẹta tí wọ́n ti ti ègùn yẹn mọ́lé, tọ́ṣà ń pè òun, bọ́ ṣe ń pe ẹ̀gbọ́n ẹ̀ lọ́ ń pe òun náà. Àwọn family wọn ti wá, wọ́n wá ṣàfẹ́ máa bẹ̀bẹ̀ pé kó parí ẹ̀ ló wá ní pé àwọn ṣàfẹ́ rí Akin àti àbúrò ẹ̀ tí ó wà nídìí case yìí gangan, pé tó bá ti rí ègùn yìí, ó máa lọ sí court. Òun náà dẹ̀ ni tó bá ṣọ́ra ṣe ṣá bọ́ lọ́wọ́ ẹ̀. Ìjọ́ kẹta ìgbà tó máa wá gan, wọ́n láti fi èèyàn méjì tẹ̀lé láti Òkè Mọ́sàn yàn ọ̀gá ẹ̀ kó tó lè wá. Ìgbà tó dẹ̀ béèrè tí mo kọ statement, dájú náà kọ statement, tó dé tó béèrè lọ́wọ́ ẹ̀, the same thing kan tí ègùn yẹn sọ náà làwọn náà sọ. Wọ́n dẹ̀ lock àwọn méjèèjì up pé lóòótọ́ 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 ni ẹ fẹ́ terminate life àwọn family yìí, pé ṣé ńgbà tí àbúrò ẹ tó kó ọmọ sá lọ lọ́dọ̀ ẹ̀ tí yóò rọmọ odidi ọdún 2, ọdún 3, ẹ wá ní kó máa san owó oúnjẹ lọ́jọ́ yẹn lọ́hùn. Mr. Migbọpẹ́, àwọn ló wà ní DPO lọ́ba dá nígbà yẹn. Wọ́n dẹ̀ paláṣẹ ńjọ́ yẹn pé kí n kó ọmọ lọ sílé, pé kí n lọ take àwọn ọmọ yẹn ní ìjọ yẹn, kí tó wá ti dijọ́ kí n tó kọ́ ọmọ wá, pé kí n dẹ̀ wá school tí máa fi àwọn ọmọ yẹn sí. School tí mo wá tí mo lọ fọ ọmọ yẹn sí lẹ́yìn ìgbà tí a yanjú case ẹ̀ tó sáà dá tẹ́kì kò ní wá dà mí láàmú mọ́. School yẹn, lẹ́yìn ìgbà tí mo lọ fọ ọmọ yẹn sí school yẹn tó kó wọn wá fún mi ní COVID-19 pé òun ò lè take àwọn ọmọ fún ẹ̀ lọ, tó wá lọ kó ọmọ yẹn padà ní school, tó wá lọ sókè mọ́sán again pé òun tó fẹ́ máa gba owó mi lọ́wọ́ mi again lówó oúnjẹ.
Ẹ̀yin èèyàn wa, ẹ ti ń rí ohun tí mo máa ń sọ fún yín. Ẹ máa wo ìfòòró ọkàn látọ̀dọ̀ obìnrin sọ́dọ̀ ọkọ. Ẹ ti ń rí. Ṣé nígbà tí a bá fẹ́ra wa gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó, ìyàwó àkọ́kọ́, ìyàwó tó fẹ́ ó ti bímọ kan tẹ́lẹ̀, ọkọ tí ń sọ̀rọ̀ òun náà ti bímọ kan tẹ́lẹ̀. Now ẹ wá wo làásìgbò tí wọ́n jọ ń pò. Ẹ wá sọ fún mi, ṣé nísìn ẹ jẹ́ kọ́kọ́ bí ọ̀rọ̀ dé yìí, ẹ jẹ́ kọ́kọ́ jọ wò wípé ṣé ìyàwó yẹn ṣó ń gbìyànjú láti pé òun ọ̀fẹ́ káwọn ọmọ òun ó jìyà ni, ṣó ń túnlé ayé ọmọ ẹ̀ ṣe nìyẹn ní àbọ̀ ń balẹ̀ ayé ọmọ rẹ̀ jẹ́? Ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ ayé, ọ̀yá ẹ máa fèsì sí ohun tí mò ń sọ yẹn. Ṣó ń ba ayé ọmọ rẹ̀ jẹ́ ni àbọ̀ ń tójú ọ̀la ọmọ yẹn ṣe? Ọ̀dà lẹ́yìn ìgbà tó kọ̀dọ̀ yín, oyún inú rẹ̀, oyún inú ẹ̀ tó wá bí ńgbà náà, ọkọ yẹn ń kọ́ síbẹ̀ ló sì wá ń sìn.
Kò sí ń bẹ̀ mọ́. Nígbà tí wàhálà yẹn ṣẹlẹ̀ gan ní Ọbádá, ọkọ yẹn ò yọjú. Òun àti ọmọ yẹn ni wọ́n tì mọ́lé. Ìjọ́ kejì ló tó ṣẹ̀ lọlé lọ sùn lọ́tẹ̀ làwọn ẹ̀gbọ́n ẹ̀ṣẹ̀ gbálẹ̀ tó ṣẹ̀ sáyẹn undertaking láti gba ẹni wá láti ṣẹ̀ látọ̀wọ́n àtọkọ ẹ̀. Bí ayẹn ti wá gbọ́ pé òkè nǹkan tó ṣe ní ọ̀dọ̀ ọkọ tó fi kó kó tó wá sọ́dọ̀ òun, kò ṣáà pẹ́, kò jìnnà.
Ọba tó dàbẹ̀ náà rú.
Ó tún dabẹ̀rú. Kó tẹ̀ tó gbà yẹn, àwọn ẹ̀gbọ́n ẹ̀ ti pè mí pé bíyá ká sọ̀rọ̀ ká sẹ́tù kó padà sí ọ̀dọ̀ mi. Mọ̀mọ́ wá jẹ́ kó yé wọn pé ṣé ìyàwó mi tó ti gbé mi lọ sí ọgbà ẹ̀wọ̀n tí mo ti sọ ọjọ́ 3 nínú ẹ̀wọ̀n láàrin àwọn kírímínà tó lọ rob, tẹ́kọ́ lọ́hùn ni ò gbẹ̀mí mi síbẹ̀, ṣé yẹn ni màá wá gbà padà ní ìyàwó? Ẹ sọ fún kókó ọmọ mi fún mi kí n máa ṣètọ́jú ọmọ mi tí n bá lágbára kó fún ọmọ, kí n máa fún ọmọ mi. Kò gbọ́. Ẹ̀yìn ìgbà yẹn ló ṣètò wá gbé mi lọ sí wẹ́fì àlẹ́ lẹ́ǹkejì. Ọkọ tó fẹ́ ń gbà yẹn, ó ti fìrà wọn sílẹ̀. Bó ṣe nígbà tó ọmọ ṣì wà lọ́dọ̀ ẹ̀ tí n bá daṣọ ọdún fáwọn ọmọ mi, Màá ra ti tọmọ tó tún bí sílẹ̀ ọkọ mi, màá tún ra ti tiẹ̀ mọ́, màá tún fúnra mi rán ọkùnrin ló bí síbẹ̀. Màá tún rán aṣọ yẹn tán gbogbo ọmọ yẹn àti tọmọ mi, màá tún rán, màá tún kó lọ fún wọn, fún màá ní kókó kọ́ ọmọ mi wá gbà á pé aṣọ ọdún wọn. Mi ò túmọ̀ nǹkan tó fẹ́ kí n tún ṣe tí màá fi tẹ́ òun lọ́rùn kọ́ ọmọ Nàìjíríà kọ́ gbà mí. Ó ti fẹ́ sókun ẹ̀mí mi dé oko parun. Ẹ jẹ́ gbà mẹ́ra mi kalẹ̀, ọmọ Nàìjíríà.
Ẹ ti ń gbọ́ bí alàgbà yìí bó ṣe ń sọ̀rọ̀. Ọ̀dà, ẹ jẹ́ káwọ́ báyìí pé pẹ̀lú gbogbo làásìgbò yìí, ipa wo ni ìyá rẹ̀ kó? Mo ń bèèrè lọ́wọ́ yín ni.
Ipa tí ìyá ẹ̀ kó nígbà yẹn lọ́jọ́ kìíní lánàá, nígbà tá a máa kọ́kọ́ lọ sí kóòtù, kò jẹ́ kí n lè lọ sí kí n máa tún lọ sílé wọn lọ report ẹ̀ mọ́, torí kó tó di pé ìyapa dé mo ti máa ń lọ fẹjọ́ ẹ̀sùn. Mo rántí ìgbà kan tó jẹ́ kó bá mi fọwọ́là lóru tí mi ò tó sunlé. Ẹsẹ̀ ni mo fi rìn láti inú Adígbẹ̀ dé Kólóbó.
Lọ́dọ̀ ìyá ẹ̀.
Lólókè lọ́dọ̀ ìyá ẹ̀ tí mo lọ fẹjọ́ ẹ̀sùn.
Kí ni ìyá ẹ̀ sọ?
Pẹ̀lú omi lójú ṣe ló ń bẹ̀ mí pé kí n ṣáà ní sùúrù, àwọn á pè, àwọn á bá a sọ̀rọ̀. Níjọ́ kan, ìjọ́ kan náà tó bá ara ilé fa wàhálà, tó mú ọmọ tenant tó nà, tó di wàhálà tí gbogbo ara ìmọ̀ yẹn ṣẹ̀jẹ̀. Òru láago 1:30 òru nìyẹn wàá fi mọ́tò gbé tí àwọn onílé tún lé mi jáde bẹ̀ pé tí ìyàwó mi bá sì ń gbé pẹ̀lú mi, òun ò lè gbà mí sílé. Èsèdá kí ìyàwó mi kó lọ, kémi kó dàbí kí àwọn méjèèjì ká kó òun lé, ló tún fi gbé mi kó òun bẹ̀.
Ọ̀dà, ohun tí mo fẹ́ mọ̀ ni pé ǹjẹ́ gbogbo báyìí ti ń fẹjọ́ sùn ìyá rẹ̀ yìí, ṣé ìyá rẹ̀ ń back yín ni àbí ìyá rẹ̀ ń back ọmọ ẹ̀?
Ọ̀ back mi o, ẹ̀yin ọmọ Ọlọ́run wà o, kò dẹ̀ sẹ́ni tó wà lẹ́yìn tèmi o, ní ìyá ṣe ń jẹ mí lọ báyìí o. Ẹ̀yin ọmọ Ọlọ́run wà, torí ìgbà tá máa kọ́kọ́ lọ kóòtù fún àyẹ́ lọ́wọ́ aṣọ retire officer, ọ̀yẹ́ officer àwọn wọ́dà tọwọ́ wá sí kóòtù tó fi back ọmọ lẹ́yìn. Èmi ò dẹ̀ ń ṣe ológun, bàbá mi náà ń ṣe ológun. Mi ò mẹ́ni tó máa gbà mí, tó máa rà mí kalẹ̀. Mo ṣe gbẹ́jọ́ wá ọkọ ọmọ Nàìjíríà gbà mí o.
Kọ́lọ́hún kó ṣàánú wa. Ṣé ẹ ti ń gbọ́ bí àwọn ọ̀rọ̀ yìí ti ń lọ? Ẹ jẹ́ kí n tún bi yín ní ìbéèrè kan.
Yes, sir.
Ǹjẹ́ bàbá ìyàwó yìí ń kọ́?
Bàbá ẹ̀ ti kú kó tó di kí a ṣèyàwó rárá rárá. Mi ò Mi ò mọ bàbá ẹ̀.
Ẹ mọ bàbá ẹ̀?
Bàbá ẹ̀
Ọmọ mélòó ni bàbá ìyá yìí bí?
Ọmọ mẹ́rin.
Ọmọ mẹ́rin.
Ọkùnrin kan wà láàrin wọn. Ọkùnrin
Tí bàbá yẹn náà wọ́n bí gbogbo àwọn yẹn náà fún?
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ìgbà yẹn tí bàbá yẹn dẹ̀ kú, ìyá yẹn ò tí ì lọ́kọ mi.
Ọ̀n lọ́kọ mi.
Wọ́n dá wà ní.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin èèyàn wa, ẹ ti gbọ́ ohun tí ó ń ṣẹlẹ̀. Tẹ́nìkan lẹ́ ń gbọ́ yẹn o. Ọ̀rẹ́ nísìnyí tó wá gbẹ̀yìn lọ́dọ̀ wa nísìnyí, kí ló tún ṣẹlẹ̀ ní bóyá bí ọ̀sẹ̀ mélòó kan sìn?
Lẹ́yìn ìgbà tí
Ẹ jẹ́ sọ fún mi, ẹ ní pé nígbà tí àwọn SARS ní kẹ́ máa kó àwọn ọmọ lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún wá ní lẹ́yìn bí ọdún kan, ó sì tún wá, ẹ tún lọ sanwó school fees àwọn ọmọ nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún sọ ọ̀kan bẹ̀rẹ̀ náà.
Lẹ́yìn ìgbà tí mo ti lọ sanwó sí school tí àwọn SARS ní pé kí n máa kọ́ ọmọ lọ, tó tún wá fọgbọ́n gbà padà lọ́wọ́ mi. Lẹ́yìn ìgbà yẹn, nígbà yẹn la bẹ̀rẹ̀ COVID. COVID yẹn kù bí àbí oṣù 2 kó parí, wọ́n ti ń ṣí wálẹ̀ bí ọjọ́ 2 kí ká fi lọ síbi iṣẹ́ ká tún padà. Ló tún pè mí pé òun ò lè kó ọmọ mi sọ́dọ̀ mọ́, pé kí n wá kọ́ ọmọ mi, kí n lè wá léèwé fún wọn. Mo dẹ̀ wá léèwé fún ọmọ yẹn ní iléèwé tó dáa ní àdúgbò ibi tí mò ń gbé. Àkọ́bí mi ń gbé lọ́dọ̀ mi ńgbà yẹn, sò yẹn bá mi mójútó wọn, àlejò ń gbé àmẹ́ta papọ̀ àtàwọn ọmọ mi. Kò ju bí oṣù 2 lọ lẹ́yìn ìgbà yẹn tí mo ti kọ́ ọmọ yẹn sí school, ló tún wá pa olé mi lórí ṣọ́ọ̀bù pé wọ́n ní àkọ́bí mi tó bá wẹ̀ fún ọmọ òun obìnrin, ó ń fọ ọkàn lábẹ́, ó ń ṣe kan pé èmi náà fẹ́ bá ọmọ mi sùn, ó ṣàṣọ oríṣiríṣi. Ìgbà tí wàhálà yẹn pọ̀, mo tún pa àwọn ẹ̀gbọ́n ẹ̀ again pé ọmọ tí ó ní òun ò lè gba ọmọ sọ́dọ̀ pé kí n kọ́ ọmọ tira, ó tún ti wá bá mi ní ṣọ́ọ̀bù báyìí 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 ló tún ṣe. In fact, gbogbo aládùúgbò ló ti mọ̀ ibi tí mò ń gbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé abẹ ọ̀rọ̀ kóòtù nílọ yìí. Tí ẹ bá lọ ṣèwádìí pé télọ̀ kan o tí ó máa ń báyàwó ẹ̀ jà níbi tí mò ń gbé, kẹ́ tó béèrè lọ́wọ́ bí ẹni bíi mẹ́ta, wọ́n mọ history tí mò ń sọ yìí dáadáa. Torí ìjọ kan ó ti pa ó lé mi lórí lóru, níjọ́ tó lé mi bọ́ta lóru tó lọ pé ó ti rape wọn abẹ́jọ́ kí àwọn ọmọ school ti kó àdá, tó ti kó igi, tó ti fẹ́ ìjọ ìlọ́ba ti gbẹ̀mí mi. Ọpẹ́lọpẹ́ lecturer tí mò ń bá ránṣọ tó rí mi ní òrùjọ yẹn tó ń bọ̀ láti club, òun ló dá ọmọ yẹn dúró tó sọ pé òun mọ matric number, òun mọ matric, òun mọ matric number ọ. Ẹ̀yìn mọ́tò lecturer yẹn ni mo gbà sá lọ. Mi ò sùn lé mọ́jú jọ́ tá à ń sọ yìí.
Ohun tó sọ fún jọ yẹn ni pé ó ní ẹ rape òun.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ọkọ máa ń rape ìyàwó ni?
Ọlọ́run ni ò gbẹ̀mí mi. Oríṣiríṣi nǹkan ni mo ti rí.
Ọ̀dà, ẹ̀yin èèyàn wa, ẹ ti ń gbọ́ ohun tí alàgbà yìí ń sọ. Mi rò pé òfin kan wà tó de Tó mú ọkùnrin láti pé kíyàwó sọ pé ọkọ òun rape òun, mi rò pófin kan wà. Ọkọ ò lè rape ìyàwó ẹ̀. Àwọn tọkọtìyàwó tó sí ìyàwó registry church wedding tó tún bímọ fúnra wọn, tíyàwó wa ń sọ pé ó rape òun. Anyway, èmi kàn máa ń try láti máa rọ ẹ̀yin human rights wa gbogbo. Mo máa ń sọ, iṣẹ́ ìlú lẹ̀ ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ ìlú yìí, Ọlọ́run ní jẹ́ ká jẹ̀bi o, torí à ń ṣiṣẹ́ ìlú, ṣùgbọ́n tá a bá ṣọ́ra ṣe, Ọlọ́run rí wa o. Sáà pé a lè ra àròjàre lọ́dọ̀ ìjọba o, ṣùgbọ́n a lè ro àròjàre lọ́dọ̀ Olódùmarè. Tó bá gbé case kan wá, tó bá ṣe báṣubàṣu, ẹ jẹ́ máa listen sí tàwọn ọkùnrin náà. Ẹ má jọ jẹ́ pé tàwọn obìnrin, tàwọn obìnrin, tàwọn obìnrin, ara ẹ̀ nìyẹn. Ẹ mọ̀ pé obìnrin eléte ni wọ́n. Obìnrin ò lọ́gbọ́n o, ṣùgbọ́n wọ́n ní ète. Èmi ń gbìyànjú àṣírí fún wa ni, mi ìdárúkọ bì kankan, ṣùgbọ́n ẹ̀yin gbogbo ẹ̀ ń níbi tí a bá jẹ́ human rights, ẹ jẹ́ gbìyànjú ká máa fi tọmọlúàbí sí o, ká máa fi bẹ̀rù Ọlọ́run sọ ọ́, ká máa fi bẹ̀rù Ọlọ́run dá ọ̀rọ̀ dá sí ọ̀rọ̀, torí Ọlọ́run nìkan lọ́ba tó mẹjọ́ dá. Ọ̀rọ̀ tá a bá dá sí tó fi di pé ó lead sí ẹ̀wọ̀n, sẹ́mọ̀ yìí pé ẹbí yẹn ti túká, kò sí ọgbọ́n rẹ̀. Ẹbí yẹn kan ti bàjẹ́, ó ti fọ́, ègún ti dé sórí àwọn ọmọ yẹn gan pàápàá. Ẹ̀yin obìnrin tẹ́ǹsì máa ń ṣe bẹ́ẹ̀, ẹ̀kọ́ sì ni wọ́n ń kọ́ yín ni o. Wọ́n ṣe ń kọ́ yín yẹn, ṣẹ́rí báyìí lẹ́ ń ba yé àwọn ọmọdé ẹbí jẹ́. Gbogbo òbí tó bá ti ṣe bẹ́ẹ̀, ó ti ba yí àwọn ọmọ rẹ̀ jẹ́. Gbogbo òbí tí bá lọ́n rojú àbòsí lọ́dọ̀ ìjọba, ẹjọ́ àbòsí lóró. Ìwọ náà mọ̀ pẹ́jọ́ àbòsí lóró, ìjọba lè má mọ̀ pẹ́jọ́ àbòsí lóró, ṣùgbọ́n ṣá, má gbàgbé pé ẹnìkan mọ̀ pé ọmọ ohun tó ń sọ yẹn, ẹnìkan mọ̀ pé ẹjọ́ àbòsí lóró, ẹjọ́ bẹ́ríbẹ́rí. Tíyà Ọlọ́run bá wá dé, gbogbo ọmọ tó bí ẹ̀wọ̀n wá ní níláárí. Ẹ wà lẹ́nìkan ṣe yín, ẹni wọ́n ń dọmọ yín láàmú, wọ́n dọmọ yín láàmú, ọ̀ wàhálà ọmọ ẹ yóò sọmọ yín. Ẹ̀yin gangan fúnra yín, ẹ̀yin láyé tẹ́ bá yé àwọn ọmọ yín jẹ́. Sẹtirísì sẹtirísì tí ń ṣẹlẹ̀. Ẹ dákun, gbogbo bí human rights bá wà, ẹ jẹ́ á máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe. Mo sì mọ̀ pé àwọn ọ̀gá wa àbáwọn ọ̀gá yín, wọn ò pé kẹ́ ẹ máa ṣe báyìí o, rárá o. Ṣùgbọ́n tó bá lọ lu ẹ̀tanú, má gbàgbé, tó bá jí ọkùnrin tí case wa bọ́ sí ẹ lọ, má gbàgbé pọ̀ náà níyàwó o, torí wọn ní ò pé o, ò pé lọ́dọ̀ ìyàwó tó fẹ́ sílé o. Tí ọba sì jẹ́ obìnrin, má wo pé torí tó jẹ́ obìnrin o, tọkọ àtìyàwó bá ti ra mọ́nú yẹ̀wò, Ọlọ́run ló mọ̀rà tí wọ́n fi ra wọn dá. Ohun tí ìyàwó bá rò síta, òun ló gbọ́. Ohun tọkọ bá rò síta, òun ló gbọ́. Tọkọ bá ní báyìí ló ṣe ṣe, tó bá lóun ò ṣe bẹ́ẹ̀, ẹ máa wò ni pé agbára wo leléyìí ní tí yóò fi mú ọkùnrin yìí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀ o. Ṣètìwárí sí pé ẹ wo àwọn ọ̀nà tá a fi ń ba yí àwọn ọmọ jẹ́ lọ. Ọ̀dà ẹ alàgbà, school tẹ wá kó àwọn ọmọ yẹn lọ, wọ́n wá padà wá kó àwọn ọmọ yẹn kó ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá ń sọ fún wa wípé wọ́n tún wá padà pè yín ní human rights.
Bẹ́ẹ̀ ni, wọ́n tún wá padà pè mí ní human rights ní welfare pé ìyàwó mi sọ pé mi ò tọ́jú àwọn ọmọ, pé mi ò dá sọ̀rọ̀ school àwọn ọmọ. Mo dẹ̀ kó ìwé tí mo fi kọ́ ọmọ lọ sí school, tí mo fi sanwó gbogbo everything àti gbogbo ìwé tó fi ṣe test, gbogbo ẹ̀ náà ni mo kó lọ fún ọ lọ́jọ́ kìíní. Ìyẹn lọ bá bí oṣù 4, bí oṣù 5 sẹ́yìn báyìí. Pẹ̀lú gbogbo àròyé tí mo ṣe, wọn ò gbọ́ ti tèmi. Ibi tọ́jú àdájọ́ sí ni kí n tún máa lọ sanwó sí school àwọn ọmọ tí ó tún ṣẹ̀ tún kó lọ sí. Owó sísan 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 yìí, Èló ni mo dẹ̀ ń pa níbi iṣẹ́ tí mo télọ̀ ni mò ń ṣe? Gbogbo oníṣẹ́ mi ni mo ti fẹ́ tà tán pẹ̀lú nǹkan tó wà nílé. Mi ò dẹ̀ fẹ́ kọ́ tì mí gbọ̀ngbọ̀n. Tí wọ́n bá tì mí gbọ̀ngbọ̀n tí mo bá lọ ṣe nǹkan tí ò yẹ kí n ṣe níta, ìjọba á tún mú mi. Ṣé ìjọba máa sọ pé wọ́n máa gbọ́ pé nítorí tìyàwó mi pé mo fẹ́ tẹ́ ìyàwó mi lọ́rùn, òun ni mo ṣe lọ jalè nígbà tí ò ságbára mọ́ níbi iṣẹ́?
Ọ̀dà ẹ ń bí skul tó ìyàwó ẹni tí wàá káwọn ọmọ lọ́sìn, ẹ ń sọ, ẹ jẹ́ kó yé wa wípé òun àti proprietor yẹn ni wọ́n tún kankan ṣẹlẹ̀. Báwo kílẹ̀ nǹkan tẹ̀sán mi?
Láàárín wọn àti proprietor yẹn, mo rí pé àárín wọn kò sí òótọ́ ń bẹ̀, torí nígbà tèmi máa lọ sanwó fúnra mi, mo lọ sanwó sí school. Ìgbà tó wá dijọ́ kẹta àbí ọ̀sẹ̀ kan lẹ́yìn ẹ̀ ló ṣe máa ń pè mí pé ṣé èlò ni mo sọ sí school tí mo ní tí mo kó tó ń gbé kí n lọ sanwó sí. Èmi máa ń bí léèrè pé kí ni títí láti mọ̀ pé èlò ni mo san? Ṣebí wọ́n ti sọ pé kí n máa san 70% kí wọ́n máa san 30. Kí ni reason tí wọ́n ṣebí owó títí ẹ ló máa lọ san síbẹ̀? Kò ṣáà bá mi sọ kankan mọ́. Ìgbà yẹn mo ti ń fura pé ó dàgbẹ́ ní pé nǹkan kan wà láàárín wọn. Ìgbà tó yá tí mo máa lọ sanwó tó kù, bó tún ṣe pè mí nìyẹn pé mo jẹ́ káwọn ọmọ ṣe exam, pé tó owó tó kù, mo dẹ̀ máa pe proprietor, mo dẹ̀ pè yẹn. Ìyẹn náà tọ̀ nǹkan tí òun ṣàlàyé fún ìyàwó mi. Ìjọ tó ti máa padà pè mí lájẹ́ kó máa yọ pé ẹ̀ wọ́n lé ọmọ wálé, òun ti lọ bá wọn jà. Ó ní kí ló dé tí wo ò ní sùúrù kí n lọ síbẹ̀ fúnra mi kó tó lọ bá wọn jà? Ó ṣàṣọ balabala pé ó tẹ̀ ṣe rí, kò tẹ̀ ní respect, òun ò lè jẹ́ káwọn ọmọ lọ sí school yẹn mọ́, kíní kan kíní kan. Bó tún ṣe lọ change school ọmọ nìyẹn láyé fún rẹ̀.
Ọ̀dà, tí a bá wo ìyàwó tí wọ́n ń sọ yìí, ẹ rí i pé ẹ mọ̀ pé ó ti lọ́kọ kan tẹ́lẹ̀, ó bímọ kan síbẹ̀. Àmọ́ ohun tí ó mú kó nílé ọkọ yẹn kóhun àti arákùnrin ọdún tó pàdé, ó bímọ méjì fẹ́ nìyí. Ẹ wo wàhálà tó ń ṣe. Lẹ́yìn yẹn, ó tún ti lọ ilé ọkọ míì, ó tún ti bímọ kan síbẹ̀. Ọkọ di mẹ́ta lórí òun nìkan ṣoṣo. Ṣètìrí ilé ayé, ọkọ mẹ́ta, ọmọ mẹ́rin. Àtúntì mọ̀ pé kò tún ti dúró o. Yóò sì tún máa ní àwọn àlè. Ẹ máa wo àwọn wàhálà tí ń ṣẹlẹ̀ sí wa nú ayé. Ayé òrebì kan, àwa gangan là ń hùwà, là ń ṣèfẹ́nu wa. Náà pé arábìnrin yìí, ìfẹ́ inú ẹ̀ ló ń ṣe, kò sì fi Ọlọ́run o, kò sì fi Ọlọ́run o. Tí ìdájọ́ Ọlọ́run bá wá dé, a máa sọ pé ah, ta ló ṣe léyìí, ta ló ṣe léyìí? Ṣé ọmọ tí arákùnrin kọ́kọ́ bí sóun ló ń bínú ni, àbí ìwà tiẹ̀ ló gbé jáde? Mọ́dẹ̀ máa ń sọ fẹ́yìn tẹ́ ń lọ sí registry, brr registry, brr registry, brr registry, registry tẹ́ ń lọ wọ̀n wọ̀nyí, ṣe ẹ lè ṣe déédéé pẹ̀lú òfin ẹ̀? Ọba àjẹyàwó síyàwó náà lè dúró déédéé. Gbéyàwó àtọkọ tó bá fẹ́ ra wọn tẹ́ lọ registry, ẹni láti níṣẹ́ lọ́wọ́ kẹ kíyàwó níṣẹ́ lọ́wọ́, kọ́kọ́ náà níṣẹ́ lọ́wọ́. Tó bá kún lọ́wọ́ ọkọ tó pọ̀ lápọ̀jù, kíyàwó náà take over ní nǹkan tó dáa jù nìyẹn. Ẹrù wúwo, pàápàá jù lásìkò tá a wà yìí, ẹrù ti wúwo jù fún ọkùnrin nìkan ṣoṣo. Ẹ máa wò ó, ẹ máa wo ohun tí ń ṣẹlẹ̀. Ẹ̀yin human rights náà, wọ́n ní wọ́n ti gbé arákùnrin lọ court. Ẹ̀sùn gbọ́, ó tún ìyàwó tún wá kò wá tún lọ kóòtù mọ́. Èmi rò pé yẹ kó tún padà sí kóòtù ni o, ṣùgbọ́n ìyàwó yẹn ń gbòdì pé òun lóyún nígbà yẹn, kò ì lọ kóòtù mọ́ o. Ní ìsìn ó tún wá lọ sí human rights míì, ó tún lọ bá wọn. Ẹ̀yin human rights náà tó wá bá, èmi rò pé gbà ẹ ti gbọ́ pé ẹ ti gbọ́ statement pé àwọn ènìyàn ti lọ court. Ó yẹ kò yẹ kẹ́ tún, ó yẹ kẹ́ wá ọ̀nà tẹ́fì sí ọ̀rọ̀ yẹn ni. Kò yẹ kó jẹ́ pé wàhálà yá sólẹ̀ tó máa bá wọn fà nígbà tẹ́ mọ̀ pé ó ti jáde lẹ́nu wọn pé wọ́n ti gbọ́rọ̀ yìí lọ sí court. Ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká ronú. Ẹ̀yin òbí ìyàwó, ẹ jẹ́ á ronú.
Bí bàbá ọkọ bá, bàbá ìyàwó bá kú, irú kú ò lẹ́mọ̀ tó pa bàbá ìyàwó náà? Irú kú wo ńgbà wọn ní bàbá rẹ̀ ti kú, irú kú wo lẹ́mọ̀ tó pa? Kọ́ má jẹ́ pé bí frustration ṣe pọ̀ fún bàbá náà rèé, lọ́mọ náà tún ṣe fọkọ tiẹ̀ yìí, ọkọ mẹ́ta. Ṣé kò yẹ kí irú ìyá ìyàwó yìí gan kí wọ́n ronú sí pèsè gbé ayé lọ́mọ àwọn ń gbé yìí? Ẹ wá kẹ́ fìdí ọmọ yín jókòó nílé ọkọ, àfi kẹ́ tún máa petrol sínú ọ̀rọ̀, kẹ́ máa bọ̀rọ̀ jẹ́. Gba nǹkan wọ̀nyí kò yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin obìnrin tẹ́ máa ń parọ́ mọ́ àwọn ọkọ yín kẹ́ lè máa fi gbowó, ó ti yé yín, òun rèé. Ẹ máa wòwe láì lọ sùkúù, òun rèé. Ẹ wòwe rẹpẹtẹ tán fi ń sanwó, tán fi ń ẹ wòwe. Arábìnrin ó tún lọ sí police station lẹ́yìn tí court, wọ́n tún ṣe undertaking, òun rèé, undertaking tó ṣe rèé, tí ẹni tó witness náà tún ṣe undertaking. Tóun ti bẹ́ẹ̀ náà, ó tún fòrò arákùnrin yìí náà ni. Kí ló fà á tóbi òfin lè jókòó ní ọkọ náà? Kí ló ń ṣẹlẹ̀ tóbi òfin lè jókòó ní ọkọ? Ẹ̀yin ìyá, ẹ̀yin sì ni wàhálà, ẹ̀yin làdánwò ilé ayé. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyá ìyàwó yìí làdánwò ilé ayé. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyá ọkọ náà tẹ̀lé àdánwò ilé ayé. Ẹ̀yin yìí náà ni. Bọ́kọ bí bàbá ṣe ń kú lónìí, ta ló mọ orúkú tí ń pa wọ́n? Ṣé kìí sọwọ́ àtìyàwó wọn, lọ́wọ́ ìyàwó náà ni? Òun ní bàbá ìyàwó ti kú. Irú kú ò làmọ̀ tó pa bàbá yẹn? Ẹ sọ fún mi. Àìmọye obìnrin tó jẹ́ pé tó bá ti lè rí ogún báyìí, tó bá ti rí pé ọkọ táwọn fẹ́ yìí ó ní ogún, bí ó ṣe nílè fẹ́yàwó mi mọ̀ ni wọ́n máa dùn. Tó bá yẹ kọ̀nà kàráǹgídá, wọ́n mú kúrò lókè èèpẹ̀ ni. Àwọn ọmọ tó máa bá kì í ya wọn, wọn á ní èèyàn dáadáa nìyá wọn, wọn ò ní mọ̀ pé jogbo bí orò ya wọn. Mo mọ̀ yìí pé ẹ̀rí máa jẹ́ mi ìṣó máa bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Ẹ dákun, ẹ jẹ́ á ronú ara wa. Ohun tó bá fi ń mọ̀mọ́ rẹ tí bá ti ń pò yìí lé ọkọ méjì, ẹ mọ̀ pé wàhálà ti dé, nǹkan mi ti ṣẹlẹ̀ nínú ẹbí yín, ó ti bẹ ilé yín lójú jẹ́. Ọkọ rẹ̀ tọ́jú rẹ̀, ọkọ rẹ̀ tọ́jú ẹ̀. Ẹ béèrè ìwà tó ń hù, ẹ ní béèrè yẹn. Ẹ máa kọ́kọ́ ọkọ ọmọ yín kò tọ́jú ọmọ yín, òun náà gbọ́dọ̀ tọ́jú ọkọ ẹ̀. Ẹ mọ̀ ni àjọ tọ́jú ara wa ni. Káfọ́ ìwọ lọ́hùn sọ fún wa, kájọ lòfẹ́ lọ́hùn sọ fún wa. Ohun tọkọ bá ti ní tìyàwó náà ni, ohun ìyàwó náà bá ti ń tọkọ náà ni. Mélòó lẹni tó lè ṣe bẹ́ẹ̀ mọ́ lónìí? Kò ní sẹ́kọ̀ lábọ̀, ó ń tíìchì, kò parí OND o. Ẹ̀yin private school náà tẹ́ ń gba àwọn tíṣà, ẹ̀yin private school tẹ́ ń gba àwọn olùkọ́, ẹ̀ gba àwọn olùkọ́ tó mú yányán, kò parí OND.
Ìwé táwọn ọmọ fi ń lọ sí school lélẹ̀ tí mo kó wọn lọ tó lọ kúrò.
Òun ni Níbi tó kọ́kọ́ kó wọn lọ, nígbà tó wá káwọn ọmọ kalẹ̀ pé òun ò lágbára mọ́, tó wá káwọn ọmọ kalẹ̀, àwọn òwe táwọn ọmọ fi ṣèdánwò ń gbà náà nù wọ̀nyí. Torí Ọlọ́run, ẹ wo bó ṣe ń darí àwọn ọmọ ríboríbo. Ẹ wo arábìnrin yìí, torí Ọlọ́run, ẹ wo bó ṣe ń darí àwọn ọmọ ẹ̀. Ẹ wo bó ṣe ń darí àwọn ọmọ ẹ̀. Ṣètìrí ilé ayé, ẹ jẹ́ á ronú. Ṣùgbọ́n ìgbésẹ̀ ń lọ o, ìgbésẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, sọ́ọ̀ mi yé yín. Ṣùgbọ́n mo rọ̀ ẹ̀yin human rights, ẹ dákun, ẹ jẹ́ á ṣe dé, ẹ jẹ́ á gbìyànjú ká ṣe déédéé. Ìjọba ò ní, ìjọba mi ò rò pé ìjọba fọwọ́ sí gbogbo ẹ̀sìn ṣe yìí o, rárá o. Ah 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 ah, wọn bá gbé lọ kóòtù ní kóòtù ọ̀dà. Ẹ ronú o. Ẹ̀ka yìí náà bímọ, ṣé mọ̀ pé yìí náà bímọ? Èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san án fún olúkúlùkù Láì jalè, sí tẹ̀mí ọkọ bá bọ́, ṣé arábìnrin yóò máa lọ gba owó lórí sàárè ni? Torí kò yé mi. Tẹ̀mí ọkọ tá à ń provoke tó bá bọ́, ṣé ìyàwó máa lọ gbowó lórí sàárè ọkọ ẹ̀ ni? Àbí yóò lọ bá wọn fámílì ọkọ ẹ̀ pé bùkátà dé o? Torí mi ò rófin tó báàkì ẹ̀ wípé tọkọ bá kú, dandan ni kí àwọn ẹbí ọkọ kan máa gbé bùkátà ọmọ wọn. Mi ò rí, mi ò rò pófin kan wà ní Nàìjíríà, kò sófin ọ̀hún. Tọkọ bá kú, ó ti kú náà nìyẹn. Bí àwọn náà bá ti kú, ó ti kú nìyẹn. Ó ti yé yín. Ẹ jẹ́ á máa ronú lọ́pọ̀lọpọ̀. Òmòfin ní kí n mélèé wá fún yín, kẹ́ wo ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé, kẹ́ wàrà tá à ń fira wa dá. Èèyàn tó lójú ogun tó náà pa èèyàn ogún, tó tún dé tó ọtẹ ọmọ ẹ̀dẹ̀ ogún pa. Bí tójú ogun bá ṣèyàn, bí wàá sojú èèyàn tí lé ńkọ́? Kí la wá ń sọ fúnra wa ní ìsìn torí Ọlọ́run? Anyway, ìgbésẹ̀ ń lọ lórí ẹ̀. Bó bá ṣẹ̀ sí ń lọ, màá jẹ́ kẹ́ ẹ máa gbọ́. Ìgbésẹ̀ ń lọ. Ṣùgbọ́n ẹ̀yin obìnrin, tó o bá fẹ́ ká yí ọmọ rẹ̀ ó bàjẹ́, lọ ṣùgbọ́n agbẹjẹ́ mọ́wọ́ lónìí. Tó o bá fẹ́ kọ́ ọmọ rẹ̀ ó ṣépè fún ẹ lọ́la, lọ ṣùgbọ́n agbẹjẹ́ mọ́wọ́ lónìí. Bí bẹ́ẹ̀ kọ́, ọmọ padà fi ẹ́ ṣépè ní o. Bàbá tí ò tọ́ ọmọ, ọmọ padà fi ṣépè. Ìyá tó bá yé ọmọ jẹ́, ọmọ padà fi ṣépè ní. Bí ìgbà tí ẹ fi dìjọ náà ni. Ẹ wo bóyá ń bímọ káàkiri káàkiri káàkiri. Mo sọ pé bóyá ṣe fárákùnrin yìí náà ló máa ṣe káàkiri, yóò máa gbé ogun ọlọ kóòtù ni. Ó ti yé yín. Ẹ̀yin olùkọ́ tó jẹ́ pé ẹ máa ń kọ́ ìyàwó ìyàwó sáwọn ọkọ wọn, ìyá tiyín náà ń bọ̀, torí kò sẹ́ni tí ò ní tọ́yà Ọlọ́run wò ní gbogbo ẹni tó hùwà bàjẹ́. Bó kò ní kọ̀la kéèyàn dákẹ́ kéèyàn kú, wàláhì yóò jìyà. Ọlọ́run kò sí ọgbọ́n rẹ̀. Ọkàn lè pẹ́ lójú àwa, níjọ́ tí ìyá rẹ̀ bá dé, kò sẹ́ni tí ó gbà ẹ́ lẹ̀. Ní tí mo fẹ́ kó mọ̀ nìyẹn. Kò sí ẹ̀dá kan tó lè gba ẹnìkan sílẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Tọ́lọ́run bá dé tó wàá fìyà jẹ èèyàn, wàláhì tàláhì kò sí ń tọ̀. Ọ̀ya, ẹ máa wo, ẹ wò rìn àjò, ẹ wò rìn àjò. Kọ́lọ́n kó ṣàánú wa o, kọ́lọ́n kó ṣàánú wa o. Anyway, ẹ mo kí yín alàgbà.
Ẹ ṣeun sir.
Ẹ lágbára Ọlọ́run, ẹ ní láburú.
Àmín, àmín.
Ọlọ́run bá wa dáwọ́lé eléyìí, á dẹ̀ ṣe, yóò bá wa ṣe láti yanjú. Àwa kọ́ la ṣe o, Ọlọ́run ni. Ṣùgbọ́n á gbìyànjú lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ẹ ṣé, adúpẹ́.
Ẹ ṣé sir.
Àbọ̀ mi rèé tó nílé tàlejò. Mo fàsìkò yìí dágbére pa ó fìrè pàdé. Ogun rọ́jú jẹ rọ́jú mu ò ní ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ̀ kó wá wa. Èmi lọ́mọdé nkẹ́ ọmọ Àbẹ̀jọyè. 07063537883, 07063537883, 07063537883. Ojú òpó tẹ́lẹ̀ fi pè mí nìyẹn. Kí ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tìyín náà? Ẹ jẹ́ á gbọ́, ẹ jẹ́ á gbọ́, ẹ jẹ́ á máa kọ̀wé àbàjẹ́, àwọn ìwà burúkú. Ìran mi ò da. Ẹ̀yin tẹ́ bá fọ́kọ, tẹ́ bá fẹ́yàwó, ẹ máa wòran tẹ́ máa fẹ́ o. Ẹ máa wo ìran tẹ́ bá máa fẹ́ dáadáa. Sẹ́ni bí tá à ń ba lọ yìí, a ti ń ba lọ sórí pé tọmọ kan bá mọ́kọ dé, bàbá ẹ̀ ó bí pé àwọn òbí ọkọ rẹ̀ ń kọ́. Ìyá wà ní Ìbàdàn, but mọ́mì wọn Èkó ni wọ́n ń gbé, tàbí Ayétòrò wọ́n ń gbé. Kí ló dé? Wọ́n ti kọra wọn. Wọ́n á sọ fún ẹ pé o tí ì rọkọ. Torí èmi náà tí mo jókòó yìí, mi ò pé mo dúró pẹ̀lú ìyàwó mi, ìyàwó mi náà sì dúró tì mí. Àjọ dúró pẹ́pẹ́pẹ́, àjọ dúró tira wa, àjọ ń gbà fúnra, àjọ ń forí tì ní. Ọmọ mi ò wá lè mú ọkọ dé kí n béèrè Àwọn òbí ẹ̀ kan ní wọn ọjọ́ sí mọ́, wàláhì òun ní fẹ́ ra wọn. Òun bá gbà láàfún. Kò sófin tí Nàìjíríà fi dè mí o. Ẹni bá fọwọ́ sí mi lọmọ mi ọ̀fẹ́. Tí n bá fọwọ́ sí kò lè fẹ́. Torí ìyá rẹ̀ ń ṣe èmi náà, èmi náà ń ṣe ìyá rẹ̀, ìyá wọn. Ajáforí tì fúnra wa ni. Èmi dúró ń do pé mi ìfẹ́ gbé ègún lé àwọn ọmọ mi lórí. Ìyà tẹ́mi jẹ, mi ìfẹ́ káwọn ọmọ mi ní òtún jẹrú ìyà yẹn mọ́. Ohun tẹ́mi bad experience tẹ́mi ti experience, mi ìfẹ́ káwọn ọmọ mi ní òtún experience ẹ̀ mọ́. Mo wá dúró tì ìyàwó mi, ìyàwó mi náà wá dúró tì mí. Ọmọ wa lọmọkọdé ọwá ní ìyá àjẹbá rẹ ti pínyà. Wọ́n bá pínyà, wọn ò lè rọ́mọ tèmi fẹ́. Ìwọ náà ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ní tí mo ti ṣe rí, mò ń sọ fún yín. Ohun tẹ́mi ti ṣe rí nìyẹn o. Sọ mi yé yín, ohun tẹ́mi ti ṣe rí, òun mo sọ fún yín yẹn. Ìwọ náà gbìyànjú fi kọ́ dì í mọ́wọ́ máa lò ó. Ẹ jẹ́ ẹ máa kọ ìwà bàjẹ́ fúnra wa ni. Ẹ wo, á tún pàdé ayọ̀ lágbára Ọlọ́run. Àbọ̀ mi rèé tó nílé tàlejò. Mo fàsìkò yìí dágbére pa ó fìrè pàdé. Ogun rọ́jú jẹ rọ́jú mo ò ní ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ kó wá wa. Èmi lọmọ tẹ́lẹ̀ nǹkẹ́ ọmọ àbẹ̀jọyè, ọmọ àbẹ̀jọ́sùkú, ọmọ olúkọ ajagun, ọmọ èrè níjòmù. Èmi lọmọ ogún laríkẹ́ òrègùn tó lọ́wọ́ tí ìfẹnugbẹ́bọ bàgẹ̀bàgẹ̀ lẹ́yẹ olùfọ̀n. Èmi lọmọ ogún ọ̀sákẹ́, ọmọ ogún ọkùn bígún bá jí alẹ́ gẹ́ngẹ́ lárúurú alárúurú aníyọ̀ bàyá lárúurú abo lé bàgẹ̀bàgẹ̀. Olúfúnṣọ́ Adéjàre lèmi jẹ́ Adéròjú ọmọ Ògúndìran ọmọ àríkéwúsayé eré. Orí mi tètè wá dọlọ́rọ̀, orí mi bí mo bá jí máa fọwọ́ gbárí mi mú o. Orí mi tètè wá dọlọ́rọ̀ orí mi.